Mo kànlẹ̀kùn, ẹnìkan kò dá mi lóhùn. Mo ṣílẹ̀kùn, kò ṣeé ṣí. Mo wá turn, mo lọ gba ojú window. Mi ò rí nǹkan kan torí gbogbo ibẹ̀ dúdú rárá. Curtain yẹn ti bò ó, mi ò rí anything. Mo fẹ́ máa lọ báyìí, mo bá ń gbọ́, ah, oh, ó ṣe, ó ṣe, èé, ní bedroom wa. Mo dé sí pé ọmọkùnrin látàtàrà, ọmọkùnrin yóò pick call. Mo pa àbúrò ẹ̀ náà, àbúrò ò pick call. Àǹtí Ṣeun, ṣé bábúrò ẹ̀ ló pè fún mi nígbà tó mú wálé? Àbúrò ẹ̀ ló pè fún mi. Èmi á mọ̀ pé ìyàwó kékeré ni, èmi á fọwọ́ tẹ̀sẹ̀ gbá sínú ilé mi bẹ́ẹ̀ yẹn. Ọkọ mi lè fẹ́yàwó kejì, àmọ́ kó wá gbé wánú ilé mi gangan lè wọ́. Arábìnrin kan ló ń pariwo bẹ́ẹ̀ fún mi. Ó ní àǹtí Ṣeun, ó ní mo rí mú mo so ètè nù. Ó nígbà tó ọkọ mi wá ọmọbìnrin yìí dé, ó ní cousin òun ni. Kódà ìyá rẹ̀ gan wà lọ́dọ̀ wájú tó ọmọbìnrin yìí dé. Ìyá ọkọ mi, bí n bá súnú lórí orí ìyá ọkọ mi ló ń lọ. Bí n bá wọ ṣọkọ tán ní àwọn láìkẹ́, máa bọ́ níbi dé kìí máa fún ìyá ọkọ mi ni. Bí ìyá ọkọ mi bá gbé nǹkan kan wá pé gbà jẹ́ ìyàwó mi, máa jẹ́. Kí ni mo wá ṣe tí mo fi deserve wà báyìí tán wù sí mi? Ó, mo rántí ẹni tí ò bọ́ ọmọkùnrin ò gbélé ayé. Mo ti bí ọmọbìnrin méjì, mo wà nú oyún. Bó ṣe ń kà bí àjẹ́ nìyẹn. Ó lóun wà nú oyún. Ìgbà tó ń délé, ó ní pé ọmọbìnrin yìí dé, á dẹ̀ máa ràn ẹ́ lọ́wọ́. Cousin àwọn ni, ó fẹ́ kọ́ṣẹ́. Ẹni ìbáyìí fẹ́ kọ́ṣẹ́. Ẹ iṣẹ́ wo lẹ kọ́ ẹ̀ tẹ́lẹ̀? Ó ní hairdresser ni, but ó fẹ́ change, ó fẹ́ parí iṣẹ́ ẹ̀ báyìí, kò tí ì ṣe freedom. Inú mi tún dùn. Mo tún mú wọn lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi, ó ṣe hairdresser. Iṣẹ́ ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ náà, àmọ́ ọ̀rẹ́ mi náà ni. Torí bẹ́ẹ̀ mo ti máa ń ṣerun mi. Mo máa nífẹ̀ẹ́ ìyá ọkọ mi gan. Àsọsọ wípé ọkọ mi ò ní bàbá mọ́ láti kékeré, ìyá ọkọ mi ló tọ́ wọn. Ọkùnrin mẹ́ta ni wọ́n, obìnrin mẹ́ta ni wọ́n, mẹ́fà ni àwọn ọmọ ìyá yìí. Nìkan bí ọdún 3 sẹ́yìn ní obìnrin kan kú nígbà tó fẹ́ bímọ. Eléyìí tí wọ́n jẹ́ kí n mú ìyá yẹn sọ́dọ̀, ó jẹ́ kí n máa fà mọ́ wọn gan. Èmi máa ń pè wọ́n ní màmá, ẹ wọ́dọ̀ wa ni, ẹ wọ́dọ̀ wa ni. Àǹtí Ṣeun, inú níbí ni òkan ta ìmọ̀ wá wù. Ṣe rí ọjọ́ yìí, mo jáde lọ ni. Ìgbà tí màá wọlé, ilé wa ò ní géètì, àwọn ní fẹ́ǹsì. Nígbà tí mo wọlé tán, mo kànlẹ̀kùn, ẹnìkan kò ṣílẹ̀kùn fún mi. Mo wá tọ̀ nípa bọ́kọ mi ti sùn ni, àbí gẹ̀ yẹn ló sùn ni. Torí 2 bedroom flat là ń lò. Yàrá kan, òun àtàwọn ọmọ mi wọ́n jọ ń sùn bẹ̀. Ìyẹn arábìnrin náà, torí ọmọbìnrin méjì ni mo ti bí. Àǹtí Ṣeun, mo máa sọ délẹ̀ fún yín. Torí Ọlọ́run padà gbógo fún ọ̀lẹ mi. Ó bá ní kí n kànlẹ̀kùn, ilẹ̀kùn ò ṣe é ṣí. Ojú window mi lọ́jú fìtífìtí, mi ì rí nǹkan kan, bẹ́ẹ̀ sì ni mi ò gbóhùn. Kí n sísẹ̀ padà kí n máa lọ. Bá ń gbọ́, hush, hush, ẹnìkan ń yàtà nù ilé mi. Bẹ́ẹ̀ lọkọ mi ń kó fún kárakára. Ọkọ mi ló ń kó fún. Mo bá yọjú, mi ì rí nǹkan kan. Mo bá ní mo rí ẹ, bàbá lágbájá, ṣílẹ̀kùn. Mi ò rò wípé ọmọbìnrin yẹn ni. Mo ní ogún obìnrin wájú wá bá mi, ṣílẹ̀kùn. Ìgbà tí màá fi wọlé, mi ì róbìnrin kankan bẹ́ẹ̀. Mi ì róbìnrin kankan bẹ́ẹ̀ àǹtí Ṣeun. Ọmọbìnrin yẹn ti lọ sí yàrá ẹ̀. Ọmọbìnrin tí mò ń sọ yìí, ó ti lọ yàrá ẹ̀. Ọkọ mi bá sọ pé, ah ah, ebi orí fóònù òun wà. Òun wo blue film kọ́ ni. Ṣá máa bọ̀, ṣá máa bọ̀, ṣá máa bọ̀. Ara òun ti wà lọ́nà. Bá ní ọjọ́ ìdẹ́rù bà mí. Nǹkan tí mo sọ nìyẹn. Àṣé mo gbọ́. Báwo ni mo ṣe wá mọ̀? Mò ń bọ̀.